Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Oh, àṣírí yìí ti padà tú. Ìjọba Nàìjíríà ó lẹ́tìkẹ́. Ẹ̀yin ìyá mi, ẹ má jẹ́ gbọ́ pẹ̀ tí ì gbọ́ ò. Ẹ̀yin bàbá mi, àṣírí ìjọba Nàìjíríà ti padà tú. Bí wọ́n ṣe pín AK-47 fún wọn ní Àbújá fáwọn bandits. Àwọn bandits ti ṣiṣẹ́ lójú eégún, wọ́n ti sọ̀rọ̀, wọ́n fẹnu wọn sọ báyìí ni. Ṣé rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí díẹ̀ ló fi yà mí lẹ́nu. Ẹ máa bá mi ṣí ẹ̀ díẹ̀ pé ṣe ní báyìí lọ́rọ̀ tó wà nílẹ̀ fi yà mí lẹ́nu, because a ti sọ tipẹ́tipẹ́ wípé tí ò bá sí ìmọ̀ sí ìjọba ni, àwọn bandits ò lè máa ṣe nǹkan tó ń ṣe. Tí ìjọba ò bá mọ̀ sí ni, wàhálà bandits ní Nàìjíríà kò lè le tó báyìí. Àwọn bandits ò lè máa ṣe tó ń ṣe yìí kó mọ̀ sí wípé ìjọba máa gbé ìgbésẹ̀ tó ní agbára láti rí àrídájú wípé àwọn mú wọn. Tó bá jẹ́ wípé ìjọba ò mọ̀ sọ́rọ̀ bandits ni, Gumi ò ní wu ìyẹ́ dé ibi tó wu ìyẹ́ dé. Ṣe rí fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ẹ̀yin kan lè ti come across ẹ o, ṣùgbọ́n èyí tí ẹ tẹ́ bá ti come across ẹ, ẹ̀yin náà tún wá bá mi share ẹ̀ kó lè dọ́dọ̀ àwọn ẹlòmíì tí wọn ò ti come across ẹ. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Ṣé mo wí pé èmi yìí jẹ́ ìfẹ́ sọ ti tèmi, mo ṣe fídíò nípa ẹ̀ wípé nígbà táwọn bandits ń yọ wọ́n lẹ́nu, àwọn ọmọ Yorùbá tó wà ní ìlú Ìlọrin, wọ́n lọ bá governor. Governor gbọ́dọ̀ Sultan of Ìlọrin lọ, ọ̀dọ̀ emir ìlú Ìlọrin. Emir ní kí governor kó rà bọ́ fáwọn Miyetti Allah, àwọn ló máa máa protect ìlú Ìlọrin. Governor ṣe bẹ́ẹ̀, kò pọ́jọ́ kò pọ́ṣù, ọ̀rọ̀ bẹ́yìn yọ. Àwọn tí wọ́n ní kó máa protect èèyàn, wọ́n tún wá gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ tó ní ìbọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nípakúpa. Ṣẹ́bọ̀ pa pariwo, èmi yìí sọ, mo gbé wá, mo pariwo, mo rojú, mo rojú, mo fẹ́ fún, mo ràn tòó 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 bí a sì mo ṣe pariwo. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ máa believe wípé àwọn governor Nàìjíríà, àwọn politicians Nàìjíríà, wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn nílùú Nàìjíríà. À máa rí helicopter. Ah, yé yé yé, nǹkan ti ṣe wá ìlú Nàìjíríà. Ah, à ń rí helicopter bó ṣe lọ pín weapon fáwọn people yìí. Báwo l'helicopter ṣe ní access láti fò kó balẹ̀ sí Nàìjíríà, kó máa kó weapon fún wọn, pé oríṣiríṣi fún wọn? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹlẹ́nujọ́ mẹ́ta máa máa gbé àwọn videos kan wá. Ẹ wò ó, kò sí nǹkan tá à ń bò mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Ká bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀. Ẹ wọ́n bàbá wa ṣí ẹ̀ kó délé kó dóko, kí iye everybody lè ṣí, so that tó bá ti di ẹ bó lo yá mi, kò ní bá wa lójijì. Oníkálukú á ti lè prepare ara wọn sílẹ̀, wọ́n á ti múra sílẹ̀, nítorí ojú ogun ti yá báyìí. Àwọn bandits ti jẹ́wọ́. Àwọn bandits tọwọ́ tẹ̀, wọ́n jẹ́wọ́ bí wọ́n ṣe lọ gba AK-47 l'Àbújá. Ah, ẹ̀mí mímọ́ ooo, yé yé yé, Ọlọ́run mà ṣe o. Ah, àwọn bandits fi ẹnu wọn confess. Máa play fídíò fún yín, ẹ rí bí bandits ṣe ń jẹ́wọ́ wípé Àbújá làwọn tí ló ń gba AK-47 táwọn lò, Àbújá làwọn tí ń gba mọ́tò. Tẹ bá gbọ́ wá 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 mọ́tò ọlọ́pàá, tẹ bá rògbò ọlọ́pàá gidi ni tiyín ti bá yín o. Ẹ̀yin èèyàn, aburú ò ní bá wa o. Ẹ tètè, gbogbo ẹ̀yin tẹ wà ní diaspora, ẹ̀yin lẹ ní access àti máa wo program jù, nítorí pé kí ni? Ọlọ́run ò fi iná ní yín lára, kò fi íńtánẹ́ẹ̀tì ní yín lára. Ẹ̀yin tẹ wọ́n wà ní diaspora, tẹ láǹfààní àti máa gbọ́, ẹ máa fi ṣọwọ́ sáwọn èèyàn yín tó wà ní ilé. Channel pọ̀ lórí YouTube. Ẹlòmíì náà, àwọn tó wà nílé, ẹlòmíì nínú Ó ní íńtánẹ́ẹ̀tì, Yorùbá movie ló fi ń wò. Yorùbá movie tí ò lè dáàbò bò ẹ́, Yorùbá movie tí ò lè sọ fún ẹ, tí ò lè ṣí ẹ níyẹ̀ pé kó lọ gbáradì, kidnapper bọ̀, òun lẹ́lòmíì máa fi inú ẹ̀ wò. Ṣùgbọ́n tẹ bá ń ṣí ẹ̀ sí wọn, iná tó bá dé, íńtánẹ́ẹ̀tì tó bá dé, wọ́n á ṣe kí ni? Wọ́n á fi wo ohun tó ń lọ, iye wọ́n á ṣí ẹ̀jẹ̀ dá customer lóhùn. Èyí tá à ń sọ lọ pẹ̀lú mọ́tò ọlọ́pàá, ìjọba máa gbé mọ́tò fún wọn. Ìjọba gbé mọ́tò fún bandit, ìjọba gbé mọ́tò fún bandit. Gbogbo ẹ̀ lẹ́ máa fi tara yé gbọ́. Kò tún wá tán síbẹ̀. Ṣé tẹ bá ti wo fídíò yẹn tán, ó tún wá ní fídíò kan tí màá fi wọ̀nyí. Ẹ bá mi ṣí ètò yìí. Ah! Fídíò yẹn bad. Ẹ wá wọnú uncompleted building, wọ́n dẹ̀ load weapon sí gbogbo bẹ̀ nínú Nàìjíríà. Ah, Jésù, Jésù, Jésù! Hey! Nínú uncompleted building, wọ́n dẹ̀ load ìbọn kúnnú uncompleted building. Tẹ́ bá wá láwọn tó wọ́n wà níbẹ̀, àwọn ọmọ kéékèèké ni wọ́n wà níbẹ̀. No, ibo là ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà nígbà tí bandit bá ti lè máa jẹ́wọ́ wípé ìjọba ló kó bọ̀ fáwọn, ìjọba ló gbé mọ́tò sáwọn nídìí táwọn fi ń ṣiṣẹ́? Àwọn tí wọ́n lọ attack àwọn èèyàn ní Elékuru, ara wọn lọ́wọ́ tẹ̀ o, tó dẹ̀ ń jẹ́wọ́ wípé ìjọba ló gbé mọ́tò fún àwọn. Ah, my country! Ìjọba ló kó ìbọn fún àwọn, tí ò dẹ̀ sí irọ́ níbẹ̀. Ṣe báwọn Miyetti Allah tí governor Ìlọrin tó kó weapon fún, ṣe báwọn lọ ká ì lọ jẹ́wọ́ yìí? Tá a bá sọ fẹ́yàn pé Nàìjíríà ti tán, Nàìjíríà ti lọ, ẹlòmíín wà Nàìjíríà yẹn sì kò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ìdí tá a fi máa ní ẹ bá wa share ètò nìyẹn, share fáwọn tó wà lé kí wọ́n lè gbọ́ bó ṣe lọ. Ẹlòmíín wà ní Nàìjíríà yẹn, kò gbọ́ bó ṣe lọ. Ah, ó mà ṣe o, ó mà ṣe o! Kí la kò sí? Kí la kò sí ní Nàìjíríà? Ṣé bá ṣe máa máa wòran ni tí Nàìjíríà dẹ̀ máa máa lọ báyìí, tí iṣẹ́ burúkú tó ń ṣe yìí tó dẹ̀ máa máa tẹ̀síwájú, tó máa máa continue? Ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ jẹ́ jẹ́ amúra sọ́rọ̀ ara wa, ẹ jẹ́ àjọ wòran, kẹ wá fi etí yín, kẹ wá fi gbọ́ bí àwọn bandits ṣe confess ibi táwọn ti rí AK-47, ibi táwọn ti rí patrol motor táwọn lò with siren, mọ́tò àmàdù wá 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 wá. Ẹ rò báwọn ọlọ́pàá ló lọ, ẹ ní mọ̀ páwọn bandits ni. Ẹlòmíì tó bá di lálẹ́, tó bá gbọ́ wá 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 ládùúgbò ẹ̀, á ní à èmi kẹ́mi ò lè bọ́ta ọkọ́ máa lọ kó mi mọ́ rógà, àwọn ọlọ́pàá yẹn ni. Bí ìwà kì í ṣàwọn ọlọ́pàá, àwọn bandits ni o. Ẹlòmíì á gbọ́ wá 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 lẹ́nu ọ̀nà ẹ̀, á gbọ́ kókókó, á ṣílẹ̀kùn, á láwọn ọlọ́pàá níbi ìkúkú lẹ́rù òfin ilé, kò sí bí ò ṣẹ̀, bí ò bá yọ tèèyàn jẹ́, bí ò dẹ̀ jíyàn gbé sínú ilé. Ńgbà tó bá wọlé tí wọ́n bá rí kankan wá lọ, kò ní mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Àwọn ará bí ló dé o. Ẹ jẹ́ àjọ gbọ́ o, ẹ jẹ́ àmúlẹ́sẹẹsẹ kí wá lọ kó àwọn aṣọ wá, kí tún wá kó àwọn míì jáde. Ó yá, ẹ máa gbọ́ lọ.
Wallahi ban taɓa kai.
Yaushe kuka shigo nan?
Mun daɗe, mu nan muke aiki.
Kun daɗe a nan?
Muna nan ne.
To me ya kai ku can ya ja baku mota? Nan da wata 3, ka ce nan da wata 3.
Aiki ne muke yi.
Wani irin aiki?
Patrol.
Daga nan ku je can ku yi patrol? Kwara State?
Wallahi.
Na fuel I dey put for una body o. Na fuel I dey put for una body. Na fuel I dey put for una body. Talk true now. Talk true, na fuel I dey put for your body. Talk true, make you no die. Na fuel I dey put for your body.
Ilorin government na him give us this motor.
To the weapon you go give una?
Some of them na them na.
You dey look am, na fuel I dey put for your body.
Wallahi na from Abuja. Even you go Kogi here.
You go Abuja go collect the weapon?
I dey give una rifle.
Babangida, yes.
Na for Abuja you go collect the rifle, abi na for Ilorin?
Collect na our oga na go collect
Who be na?
How you take know say na from Abuja?
Me, I know because we dey with them.
Na fuel dey your body, I go fire.
We go patrol how many times with them? We go patrol how many times with them? Oga Victor, Oga Victor and the children, all of them, they dey with us. Na their weapon. Oga Tinga, na their weapon, no be our own.
Okay.
No be our own. No be our own. Wallahi, no be our own.
No wahala now.
Na Oga Tinga na their own.
We will go and pick all of them.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ ti gbọ́ convention. Yéè, aṣọ yìí ta ta ta, kaftan tó mú yes. Wow, ọdún yìí ó yẹ bí o ṣe kò gbà. Ṣé ti gbọ́ báyìí? Abẹ́ ti gbọ́. Ẹ wá aṣọ yìí. Ah, ẹ wò ó ná. Ẹ̀yin mummy mi, jẹ́ sún sẹ́yìn. Ẹ wo designer dé sàlẹ̀. Ẹ ṣe ti rí designer yẹn? Ẹ rí báyìí, ó lẹ́tìkẹ́. Mo sọ fún yín pàṣẹ ọdún ti wà ńlẹ̀. Ẹ má làágùn jìnnà. Ìjọ wo la pàwọn eléyìí síta? Ẹ wò wọn bá tó kù bẹ́ẹ̀. Ṣe ti rí báyìí? Orí program báyìí náà ni mo ti hang ẹ̀. Tó bá ti fà, máa tún kó mi jáde. Tó bá ti fà, máa tún kó mi jáde. Ó pọ̀ nílẹ̀, ọdún yóò yẹ. Olórí rẹ̀ wọ aṣọ ayọ̀. Ah, ojú òní tí yìí mi ní wáyé tì. Now, ẹ já padà sórí tá à ń sọ lọ. Ẹgbọ́n táwọn àbókíyẹ sọ, ẹgbọ́n abẹ́ gbọ́, ẹgbọ́n tí wọ́n sọ. Ṣe rí pé Nàìjíríà ti lọ? Ah, aṣọ yìí máa fàyọ̀. Wow, ẹni ńlá ló ń ṣe ohun ńlá lọ́rọ̀ aṣọ yìí. Ẹni ńlá òun ló ń ṣe ohun ńlá, òun láṣọ yìí. Ah, ó mú yes. Ó dẹ̀ ní gèlè, gèlè ẹ̀ tóbi dáadáa. Materials yẹn ò kọ́ mọ̀, materials yẹn kún lọ́wọ́. Now, ẹ gbọ́ àlàyé táwọn ará bíi sọ. Ẹ gbọ́ ọtọ́ ló ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní àwọn ọ̀gá àwọn ló máa lọ bá wọn gba ìbọn wá ní Àbújá. Àwọn ọ̀gá àwọn wọn nílé dídé o. Àwọn ọ̀gá àwọn ló máa lọ bá wọn gba ìbọn wá ní ìlú Àbújá. Ṣe rí wípé wàhálà ti wà Nàìjíríà? Ẹ wo kaftan, ah, full stone. Ẹ wo kaftan yẹn, òun ni ó ní pocket méjì. Ọdún yóò yẹ. Ẹ sì lè order jọ, màá send adébẹ̀ kó tó di Christmas o. Express la máa gbé. Gbogbo ẹ̀yin tẹ́ bá rajà láti Amẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping, so ẹ má wulẹ̀ bẹ̀rù owó shipping. Ẹ̀yin ṣáà ti pè kẹ́ ti ra aṣọ ti yín, káṣọ yín dẹ̀ ti dọ́dọ̀ yín ká tó ṣe Christmas, kẹ́ ti fi ṣọdún. Owó ní ẹ wo kaftan. Ṣẹ́ ti rí? Ẹyọkan ẹ̀ ló ṣẹ́kù. Ìjọ tí mo display ẹ̀, mo ní mẹ́ta ló wà, ẹyọkan ẹ̀ ló kù sí. Ṣé ẹ gbọ́ ìyá mi? Wọ́n ní àwọn ọ̀gá àwọn ló máa ló bá wọn gba ìbọn àti mọ́tò táwọn ń lò, tó bá lọ́ bá wọn gbà wá nílùú Àbújá, àwọn ọ̀gá wọn. Ṣètìláyé báyìí sí? Ibo là ń lọ nílùú Nàìjíríà? Ẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọ́n Nàìjíríà. Ah, ẹ wo orú kaftan mi, ẹ̀yà tí mo wọ̀ yìí, this beautiful style. Ẹ ti rí ẹ̀yà ìlélẹ̀. Design yẹn kọ́ yàtọ̀ díẹ̀ díẹ̀ ni design yẹn fi yàtọ̀. Òun ni very fine kaftan, lace ni o, lace with ankara. Òun nìyí, ọdún yóò yẹ. This is it. Ó fine, ó mú yes, ó mu, ó mu, ó mu, ó mu, ó dùn. Nígbà táwọn ọ̀gá wọn bá lọ bá wọn gba ìbọn tán àti mọ́tò, ó dẹ̀ ní gèlè tó tóbi, wọ́n wá pélé wọn lọ́wọ́. Àwọn wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Gbogbo owó tó yẹ kí Nàìjíríà kó fi ṣe nǹkan gidi sí Nàìjíríà, wọ́n wá máa kó fún bandit. Bandit á máa gbowó, ìyà á máa jẹ Nigerian citizen.
Ẹ̀rí tó lágbára. Ẹ wo eléyìí náà báyìí, ẹ wò ó, òun ní àǹkárá ní ìsàlẹ̀ yẹn. Ẹ wo bó ṣe fine, very fine cloths. Ẹ ó ní gèlè, gèlè wà fún ọmọ Yorùbá. Ẹ mà jẹ́ ají o. Mo ń bọ̀ kí wá ṣòwò alánàdá fídíò tó tún lẹ́tíkẹ́ tó lágbára. Mo bọ̀ wá ṣòwò, mo ń bọ̀, ẹ má bínú, aṣọ ọrọ̀ ajé. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ bá mi ṣí ẹ fún gbogbo àwọn tó wà Naija. Ẹ má sì gbàgbé láti bá mi top up. Now, ẹ jẹ́ kí wá fi another video hàn wá. Kẹ́rí gbogbo aṣọ tí mo ṣe hang sí, gbogbo ẹ̀ pátápátá ló ní gèlè. Gbogbo aṣọ mi ló ní gèlè, gèlè aṣọ mi dẹ̀ tóbi, ó tó wé dáadáa. Now, ẹ bá mi tún gbójú ayọ̀ sókè, ẹ tún máa wo fídíò eléyìí.
It's my uncle, sir. Your uncle, where is he now?
I don't know. He left this morning.
Sir, see the barrel curtains here. I see them. Keep bagging.
You three, nobody moves until we finish. You understand?
Yes, sir.
Who owns this place?
It's my uncle, sir.
Your uncle, where is he now?
I don't know. He left this morning.
Sir, see the barrel curtains here. I see them. Keep bagging.
You three, nobody moves until we finish. You understand?
Yes, sir.
Ẹ wá dúró ìbọn yẹn nínú uncompleted building, nínú uncompleted building. Ẹ wo àwọn ọmọ kéékèèké. With the look of àwọn ọmọ yìí tó wà ní fídíò yìí, èyí tó dàgbà jù bẹ́ẹ̀ ló máa wà bóyá bíi 17 àbí 18. Èyí tó dàgbà jù bẹ́ẹ̀. Kẹ́ wo ayé lóde, kẹ́ wo ayé lóde. Báwo ni gbogbo ìbọn yẹn ṣe dénú uncompleted building yẹn? Ibo ló ti get àwọn ìbọn yẹn? Báwo ló ṣe débẹ̀ kó tó di wípé àwọn sójà yẹn wọ́n discover abẹ yẹn? Ṣe ti rí báyìí pé àfi ká múra gidi sí ọ̀rọ̀ ara wa ní Nàìjíríà? Mo jòkó, mo wo bí sàkó next year ṣe fẹ́ rí, kò yé mi. Sàkó ọdún tó ń bọ̀, mo wo bó ṣe fẹ́ rí, kò yé mi, because ọdún tó bọ̀ máa le jọdún yìí lọ. Ṣé bá ṣe máa wò ní ẹnujọ́ mẹ́ta yìí sè, àwọn Nàìjíríà sójà náà ṣe kọ́ńtákọ́ńtá, wọ́n lọ face àwọn people yẹn, wọ́n waste wọn. Kò sí pé à ń mú wọn, à ń rí sáàfù wọn, wọ́n rọ̀ bọ̀ fún wọn, pa wọ́n ni. Ṣé wọ́n mọ̀ pé bí wọ́n ṣe ṣe fún wọn yìí kò dùn mọ́ Gumi nínú? Òun ló jẹ́ kí Gumi sọ wípé you cannot win war against bandits, Nigerian soldier. Gumi sọ, àtẹ̀jíṣẹ́ wà, mo ti fi ṣe program, wà lórí péjì mi. Ó ní ẹ̀ lè win the war, gbogbo tẹ́ ẹ̀ ṣe gílégé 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 yìí, tẹ́ lọ́ pa wọ́n mọ́nú gbò yìí, ó ní ẹ̀ lè win the war yẹn against wọn. Gumi sọ bẹ́ẹ̀. Now, gbogbo àwọn sójà yìí sì tí wọ́n wá pa àwọn people yìí, ṣé mo gbọ́ àwọn people yìí máa retaliate? Wọ́n máa jà sódì, ìjà wèrè, wọ́n máa jà bí ẹranko. Tó bá wá jà bí ẹranko yẹn, ọmọ Yorùbá, ibo la fẹ́ fojú sí? Hey, ẹ bá mi ṣí ètò yìí. Ibo la fẹ́ fi ojú sí? Àwọn Fúlàní tí wọn kì í ṣe ọ̀daràn, àwọn gan ti gbáradì nítorí ti bandit. Àwọn Haúsá tí ò ń ṣe ọ̀daràn, wọ́n gbé ara dì nítorí bandit. Àwọn Yíbò ń gbé ara dì, wọ́n train ara wọn, wọ́n train àwọn ọmọ ogun. Kí làwa ń ṣe? Ìjà wọn náà ti train àwọn ọmọ ogun sílẹ̀? Ìjà wọn náà ti gbáradì? Ṣé kò ní bá wa lójijì ṣá? Ṣá lè fèsì ẹ̀? Ọmọ Yorùbá, ẹ jí o, ẹ má sùn o. Ewu bẹ lóko ló ń gẹ, ewu bẹ lóko ló ń gẹ.
Ọmọ Yorùbá, ẹ má sùn. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀, kì í ṣe ọ̀rọ̀ wọn bọ́ba wọn bójóyè, ọ̀rọ̀ bíyàwó ṣe ní jẹ wá. Ta la fẹ́ gbẹ̀mí lé? Ta ló fẹ́ gbà wá? Tó bá dé kóríta kan tán tí gbogbo àwọn Nàìjíríà politicians bá sá lọ, ṣẹ́rù báwọn sójà máa wá dúró ni? Sójà gan máa nà pápá bòrà. Tó bá dé kóríta kan tó di bóun ló yá mi, àwọn sójà máa nà pápá bòrà táwọn olórí bá ti sá lọ. Àwa táwa níbi tá a fẹ́ sá lọ, báwo la ṣe fẹ́ ṣe? Tó bá jẹ́ wípé gbogbo wa ti gbọ́ àti gbà láti gbà yìí ni, àní dẹ́kun tata dé yìí kò ní dàbá ìbọn wa lọ́wọ́. Ẹ wá wò ó sìn. Ọmọ Yorùbá, ẹjẹ ajé, ẹjẹ àmọ́ tá à ń ṣe. Ẹ wá ra aṣọ. Ẹ̀yin náà ráwọn aṣọ tí mo tún ṣẹ̀ṣẹ̀ kó jáde. Ẹ bí mo ṣe máa kó wọn jáde díẹ̀ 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 nìyẹn. Tí bá tún ti pé wọ́n tún ti pick, wọ́n ti pick, wọ́n ti pick, ẹ̀hẹ́, máa tún rò mí wà. Ẹ̀yin tẹ́ bá tí pick, ẹ tètè wá pick. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, ẹ wà ní UK, ẹ wà outside Canada, another country lẹ́yìn wà, ẹ má worry. Tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, tẹ́ dẹ̀ fẹ́ kó débẹ̀ before 25, tẹ́ fẹ́ lò fún Christmas, máa bá yín gbé ní express. Express, ó máa débẹ̀, ó pẹ́ jù 6 days ní express. Ṣé wàá gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹni ọjà tẹ́ bá rà lọ́wọ́ mi tí ẹ dẹ̀ sanwó yín with US dollar, ẹ ní sanwó shipping. Kó jẹ́ aṣọ yìí lẹ bá rà, tẹ́ fi US dollar sanwó fún mi, ẹ ní sanwó shipping. Anything tẹ́ bá rà, kódà kó jẹ́ fìlà ẹ ọtọ́gẹ̀lẹ̀ àbáwọn fancy cap yẹn lẹ bá rà, tó bá ti jẹ́ wípé US dollar lẹ fi sanwó, ẹ ò ní sanwó shipping. But ẹ̀yin tẹ́ bá rajà ní Canada, ẹ máa sanwó shipping. Ẹ̀yin tẹ́ bá rajà ní UK, ẹ máa sanwó shipping. Any other country, ẹ máa sanwó shipping. Àwọn ará Amẹ́ríkà nìkan níbi ò kí gbowó shipping lọ́wọ́ wọn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí bá yín wá gbé ní express, express ni bàbá yín gbé, ẹ má worry nípa shipping. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ bá sọ wípé DHL lẹ fẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ DHL nìkan lẹ máa sanwó shipping. A máa jọ ṣe ní 50-50. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, à ṣe ní 50-50 tó bá jẹ́ DHL lẹ fẹ́. But èmi ò advice èèyàn DHL, because DHL tó bá gbẹ́jà dandan yìí, ọlọ́mà tún gbowó. But bẹ́ẹ̀ ṣe máa ship ọjà mi fún yín, tó bá gbé dọ́dọ̀ yìí, wọ́n ní gba owó kankan. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, wọ́n ò ní gba owó kankan, even àwọn ti UK. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ tètè pè mí fast fast, má tètè bá yín ship ẹ̀, má tètè bá yín send ẹ̀. Mi nílò regular. Regular máa ń delay. Téèyàn bá ship ọjà ní regular, ó máa ń delay, but express kò kí ń delay. Pápápá ó máa débẹ̀, torí ọmọ fún yàn náà l'option yẹn pé ṣé regular lẹ fẹ́ ni àbí express. Ọ̀hún náà máa ń la gbogbo àlà sílẹ̀ yẹn fún yàn. So èyí tẹ́ bá ti fẹ́, èyí tẹ́ bá fẹ́ African food, ọdún ti dé, ẹ wá rẹ ẹja tẹ́ máa fi ṣebẹ̀ ọdún, ẹ wá rẹ ẹja tẹ́ máa fi ṣe ẹ̀fọ́ rírò ẹlẹ́gùsí, ẹ wá rẹ ẹja tẹ́ máa fi ṣe ọ̀gbọ̀lọ̀, ẹ wá rẹ ẹja tẹ́ máa fi ṣe stew tó fine. Gbogbo àwọn tó ra ẹja mi báyìí ni wọ́n pè mí tó sọ pé Lady K, ẹja ìwọ̀ ìdùn ní agbára Ọlọ́run, ẹ̀dẹ̀ ní ṣì jẹ. Gbogbo ẹ̀yin tẹ̀lé bá mi rajà, ojú òní tí yìí. Ẹ wo ṣáà, tó bá ti dẹ̀yìn ọdún báyìí, máa wá ṣe special thanksgiving fún gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ bá mi rajà, ẹ̀yin tẹ́ jẹ́ kí Lady K African Store ní ìlú Canada kó di títì pa. Máa wá dúpẹ́ dáadáa lọ́wọ́ gbogbo yín pátápátá. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja, a sì ní Thailand fish, a ní stock fish, orí panla, orí panla wà. A dẹ̀ ní catfish, ẹja àrọ̀ gbígbẹ. Kì í ṣe àwọn gbígbẹ tó máa kàn gbé orí ràgẹ̀dì yẹn lásán o. No, èmi ò ní ẹja àrọ̀ olórí o, kò sí catfish olórí. Àwọn gbígbẹ àárín yẹn tó ti gbẹ dáadáa, tó yẹ kó tẹ bá dà sómi gbígbóná tó bá tẹ fi hàn sí, ó máa wú wá ni. Àwọn ló ṣe kí ni ló wà available bíbá. So kẹ́ pè mí, èyí tẹ bá ti fẹ́. Èyí tẹ bá fẹ́ àwọn wig lóríṣiríṣi, ọdún ti dé, ẹ wá ra wig. Àwọn wig ló kún bíbá yìí lóríṣiríṣi yìí, kí tètè bá yín send ẹ̀ kẹrí lò fọ́dún. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn expressions náà ni tẹ fẹ́ fi ṣerun lóríṣiríṣi, ẹ fẹ́ ṣe àwọn braid oní coils yẹn, mo láwọn expression, àwọn lush, Àtàwọn attachment lóríṣiríṣi tẹ́ lè lò tó máa fún yín ní braid tó máa coil lẹ́nu. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra tura soap, dúdú oṣù, ẹ fẹ́ ra àbólíkí, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra ginger, ẹ fẹ́ ra fix, epo pupa, semo, semo fita wà, semo gold wà, Honeywell semolina ó wà, semolina wà, semo gold, vital gold àbí kí ló lóun jẹ́, ó wà, oníláìlọ̀ yellow yẹ ó wà. Àwọn tomatoes náà dẹ̀ wà lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra spiritual product, ọdún lọ sópin, ọdún ayọ̀ la máa ṣe. Ṣẹ́rí màá advice ẹ̀yin èèyàn bá ṣe wọnú ọdún tuntun lọ yìí, ẹ try láti lo cleanser kẹ́ fi clean ara yín. Ẹ wẹ ọṣẹ ìṣẹ́gun, ẹ wẹ ọṣẹ ìṣẹ́gun. Lágbára Ọlọ́run, àní fogun wọnú ọdún tuntun, àní gbé jàǹkáríwọ̀ wọnú ọdún tuntun, àní gbé bànújẹ́ wọnú ọdún tuntun. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo ìwọ̀nba tó kù kọ́dún ìkó parí báyìí, ire àti àánú á ṣe kí ni, á tó wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó yẹ kó ṣe lè mọ́ làlákàlà, ẹ máa forí kó aláǹtakùn, promise and fail yọ yín lẹ́nu. Àwọn nǹkan spiritual products tẹ́lẹ̀ lò tó dẹ̀ wà òkè, tó sì jẹ́ pé nípa ìfẹ́ Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹ máa rí ìyanu Ọlọ́run. Ó wà available ní Lady K African Store. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, oògùn diabetes wà, àgúnmu jẹ̀díjẹ̀dí náà dẹ̀ wà, oyin gidi wà, aṣọ pẹpẹ wà, agogo ìgbàlà wà, frame wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anything spiritual items tẹ́ bá fẹ́, ẹ pè Lady K. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra èlùbọ́, ó wà. Ẹ fẹ́ ra poundo yam, ó wà. Ẹ fẹ́ ra àwọn spices tẹ́ máa lò fi ṣe oúnjẹ ọdún lóríṣiríṣi, àwọn spices wà lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. So ẹ pè mí o, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kẹ́ wá ra ohun tí mò ń tà o. Ẹ wá ra ohun mò ń tà o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Tẹ̀yin tó bá fẹ́ ra turban scarf, ó wà. Turban cap, ó wà. Àwọn cap tó gbá ski tó mú yes. Ẹ ọlá native tí mo wọ̀ mi ò jẹ́ kí n lo fìlà léèdì. Ẹ̀yin náà mọ̀ pé fìlà mò ń lò lẹ́nu ijọ́ mẹ́ta, ìyá ti pa wig tì. Àwọn fine fine cap lóríṣiríṣi ó wà available. Ẹ pè mí kẹ́ tètè wá ra títí yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Ọ̀sẹ̀ tuntun tá wọ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ṣelógun ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ àlàáfíà. Gbogbo ohun tá à ń bọ́ lọ sọ ní kọ̀kọ̀, Ọlọ́run ọ̀run á sọ fún wa ní gbangba. Ọ̀run á dáhùn àdúrà wa, a ní gbàgbà tí àdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.